Nítorí ẹ̀sùn wíwa góòlù lọ́nà àìtọ́, afurasí 41 há sákòlò EFCC ńìlọrin. Àjọ tó ń gbógun ti ìwà jìbìtì àti ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù nílẹ̀ yìí, EFCC, ẹ̀ka tìlú Ìlọrin ti mú àwọn afurasí 41 kan: Nura Lawan, Túnde Jimoh, Sani Umar, Oyeleke Sunkanmi, Adégbòyèga Olúwaṣọlá, Muhammadu Umar, Muhammadu Abubakar, Daudu Muhyiddin, Chukwu Ọ̀para Idam, Ganiyu Rokeeb, Umina Umina, Nura Ibrahim, Ishiaku Jubril, Samaila Ibrahim àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, fẹ̀sùn pé wọ́n ń wa kùsà, wọ́n ń wa góòlù lọ́nà àìtọ́ nílùú Ìlọrin àti àwọn apá ibìkan nípínlẹ̀ Kwara àti Ọ̀yọ́. Nínú àtẹ̀jáde kan tí alūkkóró àjọ náà, Wilson Uwujaren, fi síta tó tẹ Aláròyé lọ́wọ́ lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 7 oṣù kejì yìí ló ti sọ pé ọwọ́ tẹ àwọn afurasí ọ̀hún láwọn onírúurú ààyè. Ó ní àwọn ìlú táwọn ti rí wọn mú ní agbègbè Oko Olówó nílùú Ìlọrin, ìlú Sàárẹ̀, Bani, Ládé, Pátìgì àti Ògbómọ̀ṣọ́ nípínlẹ̀ Ọ̀yọ́, táwọn sì rí tírọ́ọ̀kù 12 tí wọ́n fi kó àwọn ẹrù òfin ọ̀hún gbà lọ́wọ́ wọn. Ó tẹ̀síwájú pé ìwádìí ìpìlẹ̀ fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn afurasí náà ni wọ́n lọ́ọ́ wa ohun àlùmọ́ọ́nì lọ́nà àìtọ́ nípínlẹ̀ náà láì gba ìwé àṣẹ tó yẹ. Ó ní àjọ náà yóò fojú àwọn afurasí ọ̀hún balẹ̀-ẹjọ́ lẹ́yìn táwọn bá parí gbogbo ìwádìí àwọn. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.